Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hey,
How are you? How are you? All good?
Thank you.
God bless you.
Ọ̀gá Tochukwu.
Thank you.
I got three people. Two of you are here. Only three. I call him, I call him. Ah, that's yes. Oh, I didn't tell God. Ah, thank you, sir. Thank you. Oh, yeah, let's go upstairs.
Oh, yeah, ma, yeah, okay.
Yes, ma'am.
Yes, ma'am.
Ìyàwó yóò wá
Ọ̀gá ń
Kò dáa o, kò dáa. Bí sáré lọ sí ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Àwa lẹ kọ́kọ́ rí. Àwa lẹ kọ́kọ́ rí. How are you? Thank you. How are you?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.